Pẹ̀lú orin àti ìyìn sí Ọlọ́run Ọba ni wọ́n fi ṣe àjọyọ̀ ti ayẹyẹ ọjọ́ìbí 60 ọdún tí ògbóǹtarìgì nínú ìgbóhùnsáfẹ́fẹ́ nni Ẹni Ọ̀wọ̀ Oyètúnjí Akíntáyọ̀. Ẹni tí ó ṣe ìwàásù níbẹ̀, Olùṣọ́-àgùntàn Ṣẹ̀yẹ Ṣẹ̀ńfúyẹ̀ ti ìjọ Treasure House of God rọ àwọn èèyàn wípé kí wọ́n náró kí wọ́n sì nára sí ìdàgbàsókè ìjọ Ọlọ́run gẹ́gẹ́ bí ọlọ́jọ́ìbí ọ̀hún ti ṣe máa ń ṣe. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti àwọn àlejò tí wọ́n pèsè síbi ètò ìsìn ìdúpẹ́ ọjọ́ìbí 60 ọdún ọ̀hún ni wọ́n fọn rere ọlọ́jọ́ìbí náà fún ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Fúnmi Wàkámà àti àwọn ògbóǹtarìgì nínú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n wà níbẹ̀ ni wọ́n sọ nípa ọlọ́jọ́ìbí gẹ́gẹ́ bí ẹni tí ó ti kó ipa rere nínú ìdàgbàsókè iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè yìí.
Kò tiẹ̀ ṣe é máa kà ìrànwọ́ tí wọ́n ti ṣe fún NTA Abẹ́òkúta, so inú wa dùn púpọ̀ láti wá bá wọn ṣe àjọyọ̀ ọjọ́ tòní.
Ọlọ́jọ́ìbí ọ̀hún àti mọ̀lẹ́bí rẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò àti àánú rẹ̀ lórí wọn.
Ọlọ́run tó dẹ̀mí sí tó jẹ́ kéèyàn lè rọ́jọ́ ìní, òun ló yẹ kí gbogbo ògo yẹ fún.
Ọlọ́jọ́ìbí Ẹni Ọ̀wọ̀ Oyètúnjí Ìṣọ̀lá Akíndélé Ọlájírè Akíntáyọ̀ ni ó jẹ́ akẹ́kọ̀ọ́-gboyè nínú ìmọ̀ ìtàgé láti ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀. Ó sì ṣe iṣẹ́ ìsìnrú ìlú bàbá rẹ̀ ní Federal University of Technology, FUTO, ní Owerri ní ìpínlẹ̀ Imo. Ọlọ́jọ́ìbí ni ó bọ́ sínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nígbà tí ó darapọ̀ mọ́ iléeṣẹ́ ti OGBC ní ọdún 1989. Lẹ́yìn náà ni ó darapọ̀ mọ́ iléeṣẹ́ tẹlifíṣàn ti OGTV lọ́dún 2021 gẹ́gẹ́ bí akàròyìn àti olóòtú ètò.